Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ jẹ́ kẹ́ni ẹ pè mí. Alright, yeah. Wọ́n náà mọ̀ tán ọmọ tó da voice note síta, wọ́n ti fẹ́ pa o. Irú kí lélẹ̀, irú kí la wọ̀ yìí wọ lọ́wọ́n ọba o. Ẹ jọ, ká tó bẹ̀rẹ̀, power tap, ẹ power tap, ẹ jọ, ẹ bá wa share lórí Facebook. Ẹ̀yin lẹ ní kí n wá, mo ti wá o lórí Facebook. Tẹ́ bá support, tẹ́ bá wá supportive lórí Facebook, kò wá pa rárá. Ẹ get, tẹ́ bá ti wá supportive lórí Facebook, it's not done, kò wá pa rárá. Ẹ bá wa share ẹ kó lọ fà. Àwo ló ń gbáwo nígbọ̀wọ́, táwo bá gbáwo nígbọ̀wọ́, àwo aya ni o. Ọlọ́run jẹ́ káwo wáyà. Ẹ bá mi share ẹ. Ìjọba Wùmí ti burú jù, àfi bí Àbáṣà tó tọ́. Ìjọba Àbáṣà níjọba Wùmí. So ẹni tó bá ti sọ̀rọ̀ ń sì kẹ́ ẹ pàdánù ló kàn báyìí. Ẹni tó bá ti sọ̀rọ̀ jù, kẹ́ ẹ pàdánù. Hello.
Hello, Mr. Latin.
Yes.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹyọ kí ẹ kó ní speaker.
Hey, iṣẹ́ máa jẹ́ ń ṣiṣẹ́ lónìí ṣá. Hello, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, sọ̀rọ̀ dáhùn. Ẹ wọ́n máa arrange ẹ lọ, jẹ́ kí n pẹ́ ní ẹ padà. Tó bá yẹ pé a lè link ẹ up, ẹ wọ́n máa arrange yẹn lọ, sọ fún wọn sílẹ̀ ká kó sójà lọ. Ẹ alright. Wàhálà ti wà báyìí o. Wọ́n tiẹ̀ ti daṣu mọ́ mi lọ́wọ́ báyìí, wọ́n ò jẹ́ mọ́ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Oh my God, àbí irú ṣáàṣìlú yà ni àbí báwo? Ṣáàṣìlú yà ni. Mo tiẹ̀ fẹ́ bọ́ọ̀sì.
Olórí ẹbí, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ̀gbọ́n mi, ẹ káàsán.
Ẹ ó dọ̀nù, ẹ ó dọ̀nù, ẹ káàsán.
Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣebí Bukky ló wà in charge ẹ̀, bọ̀dọ̀ olórí ẹbí, òun ò ṣe lo platform ẹ̀ fi assist ẹ̀ náà. Gbogbo ìgbà ló máa wá tán.
Òun náà ni mò ń béèrè.
Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ lè má like ẹ, mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Màá fún ẹ ní blow. Ọmọ tí ó
Ẹ káàsán bọ̀dá.
Olórí ẹbí ló ń pè yín, olórí ẹbí.
Rárá àti ẹ káàsán.
Owó ní kókó ẹ̀yin.
Mr. Bukky, ìyá ọ̀rọ̀, ẹ káàsán. Pé kí gbogbo lé o.
Wàhálà ti ṣẹlẹ̀.
Owó ní kókó ṣẹwà.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀ bàbá mi, ẹ rà sà.
Kí ló ń ṣẹlẹ̀?
A kú ìjọba Àbáṣà Wùnmí yìí o. Ìjọba Àbáṣà lélẹ̀ o. Tó ń kó gbogbo èèyàn, tó ń lé gbogbo èèyàn, tó ń pa gbogbo èèyàn kiri.
Ó máa ṣánkú lójú. Wùnmí máa ṣánkú lójú Jùmọ̀kẹ́ ní very soon.
Àbáṣà náà ṣánkú ni. Àbáṣà padà ṣánkú náà ni.
Àwọn náà máa padà ṣánkú ni nà.
Orí ọmọ mi ti jáde o, ẹ bá stream ẹ o. Ẹ bá stream ẹ o.
Mo ti rí mo ti bá ṣí ẹ. Ọlọ́run á jẹ́ ẹ̀ lò lágbára Ọlọ́run.
Kó má jẹ́ àtọ̀ Mohbad ló fi bí mí ní pé ta ni bàbá bíbí.
Ìyá Mohbad náà ti ń threaten o, ìyẹn ni news tó wọlé wá o.
Kò bá má àtọ̀.
Wọ́n ti ń threaten ẹ̀.
Ó ní kò bá má jẹ́ àtọ̀ Mohbad ló fi bí.
Ìyá Mohbad ń threaten.
Kò yé, kí lẹ̀ ń sọ? Ṣé wọ́n ń threaten àbò ń threaten èèyàn?
Òun náà ń threaten èèyàn.
Ta ló ń threaten? Ṣé lady yẹn?
Ọmọ ẹni, ọmọ ẹni, Mohbad ló bí.
Ẹ jọ, ẹ bá wa pa tap, ẹ bá mi share kínní, ẹ jọ tó lọ, ẹ bá mi share kí n tó bẹ̀rẹ̀ rárá. Ẹ share, ẹ give me the baba share, give me the mura now, give me the baba share, give me the mura now.
Lady yẹn ló ń threatening bọ̀dá Láti.
Àní ẹ ó ń threaten, yes. Life ọmọ ẹ dẹ̀ ti wà in danger báyìí. Nǹkan tí mo máa ń sọ fún Bukky Jesse náà nìyẹn. Bukky Jesse, kó má máa dárúkọ tó ń bá fún ẹ ní nǹkan. Bukky, ó ní láti máa dárúkọ ẹni yẹn straight away. You cover the source láti lè cause irú nǹkan báyìí ni wọ́n fún ẹ ní nǹkan tà fún ẹ ní nǹkan, o ti gbé gbogbo details ẹni yẹn wá tiẹ̀ bá wọn cover ìdí ẹ̀, Bukky.
Kò dárúkọ ẹ̀, mi rò pé ó dárúkọ ẹ̀, but wọ́n mọ ohun ẹ̀ náà.
Ó dárúkọ. Ó dárúkọ sẹ́. Wọ́n ní kò dárúkọ.
Ṣé mo lọ kọ́ wọ́n ní she did not mention name.
Báwo ló ṣe wá mọ̀?
Mo wà ń bẹ̀ ẹ́.
Kò mention, kò dárúkọ ẹ̀ lánàá o.
Bẹ́ẹ̀ wọ́n máa mọ ohun ẹ̀, but òun Bukky ò dárúkọ ẹ̀.
Ọyẹ before yẹn, mo ń bọ̀. Ó dárúkọ o, kò dárúkọ. Hello.
Olúwa, ẹ káàsán sà.
Yeah, ẹ káàsán.
BJ ò dárúkọ, but torí pé King White ti rí woman yẹn more than three times lọ́dọ̀ ìyá Mohbad. Ó dà pé lórí live show yẹn tọ́rọ̀ yẹn ti ń jáde, King White ló ti fún wọn ní information ó mọ woman yẹn.
Olórí burúkú ni White King àbí King White. Olórí burúkú ni, olórí burúkú ni King White, olórí burúkú ni. Olórí burúkú ni olórí. Àwọn pedophile ti pọ̀ ń tà ń sìn o. Case kan wà ńlẹ̀, we need to expose this guy. Ó yẹ yín, màá play voice note kan sìn. Ẹ̀yin tẹ́ ẹ̀yin abiyamọ yẹn, pedophile ni bọ̀bọ̀ yìí, bàbá original pedophile. Ẹ kọ́ gbọ́ àwọn voice note yìí náà.
Ẹ Tọ́ìbà, ó gbé Tọ́ìbà nínú mọ́tò torí ìyẹn
Ẹ̀yin abiyamọ, ẹ ní láti wà very careful.
Wá gbé, wá drive lọ síbi ọ̀nà police post yẹn tí ó máa ń dágan yẹn, wàá bá a sùn mọ́ ní mọ́tò bẹ́ẹ̀, ó rape yẹn mọ́ ní mọ́tò. Ṣùgbọ́n tó rape yẹn mọ́ ní mọ́tò, tọmọ yẹn wá wípé òun ò ní choice, ọmọ yẹn dákẹ́, ọmọ yẹn ò lè sọ síta. Ẹ̀gbọ́n Tọ́ìbà yẹn ló ń fẹ́, tó ń fẹ́ ẹ̀gbọ́n Tọ́ìbà yẹn. Sọ àgbà tó ti wá ṣe nǹkan bẹ́ẹ̀ fún Tọ́ìbà yẹn, ọmọ yẹn, tọmọ yẹn ò lè sọ síta, pé kò lè sọ síta. Ó ń fẹ́ gbọ̀n, ó ń fa àbúrò, ń bá àbúrò sùn, ó ń bẹ́gbọ̀n sùn, àwọn méjì lójó ń bá sùn papọ̀ lẹ́ẹ̀kan náà. Orúkọ ẹ̀gbọ́n ẹ̀ gangan mi kò rántí, Tọ́ìbà ní orúkọ àbúrò. Àwọn ọmọ ìmọ̀ọ́mù làwọn yẹn, ọmọ ìmọ̀ọ́mù tó wà níwájú ìpàdé ìgbọ̀ngàn ní mọ́ṣáláṣí mọ́ṣáláṣí gíga báyìí tó ní jìnnà sí àwọn ìmọ̀ọ́mù àwọn Tọ́ìbà yẹn. Mariam olówó alẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, ọmọ kékeré tiẹ̀ nìyẹn. Mariam, ọmọ yẹn fẹ́ lọ kírun dájí, lòun náà jáde ń dájí. Ó ti mọ ọmọ yẹn máa lọ kírun dájí, wá dúró de ọmọ yẹn ń dájí, ó ń kírun. Tí ọmọ yẹn ṣe fẹ́ lọ kí wàá dé ọmọ yẹn dúró pé òun lòun dúró de ń ta, ó bá ti kírun tán kó máa bọ̀.
Ẹ jẹ́ bá a share lórí Facebook.
Ṣùgbọ́n tọmọ yẹn wá lọ kírun tán, tọmọ yẹn máa jẹ́ tọmọ yẹn ṣe rí gbà, ó sì di olóòótọ́. Ṣùgbọ́n yẹn fẹ́ lé ọmọ yẹn mú kó.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share lórí Facebook. Give me the baba share. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Ẹ bá mi share nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. I say ẹ jọ̀ọ́, ẹ bá wa share lórí TikTok. Ẹ bá wa share, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Because this news need láti go a long way. Because bọ̀bọ̀ yìí, it is a, ṣé mi tiẹ̀ lè sọ pé pedophile ni? Mi mọ irú orin téèyàn, irú èèyàn téèyàn lè pe bọ̀bọ̀ yìí. Dọ́mọ dóyà dẹ́gbọ̀n dábúrò dó gbogbo everybody, ba ẹbí jẹ́, ba ara yóò ti fokó banú family oní family jẹ́.
Ìlú wo ló wà?
Family oní family jẹ́.
Ìlú wo ló wà?
Family oní family jẹ́.
Ìlú wo ló wà?
Ẹ jẹ́ a gbọ́ voice note tán kí n tó pè yọ ọmọ yẹn.
Mariam olówó alẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, ọmọ yẹn kiri tiẹ̀ nìyẹn.
Òun rèé.
Mariam, ọmọ yẹn fẹ́ lọ kírun dájí.
Kazeem Àjàó.
Ó ti mọ ọmọ yẹn máa lọ kírun dájí, wá dúró de ọmọ yẹn ń dájí, ó ń kírun. Tí ọmọ yẹn ṣe fẹ́ lọ kí wàá dé ọmọ yẹn dúró pé òun lòun dúró de ń ta, ó bá ti kírun tán.
Ẹ ti mọ̀ pé tout lélẹ́yìí, ẹ wojú ẹ̀ bóyá.
Ṣùgbọ́n tọmọ yẹn wá lọ kírun tán, tọmọ yẹn máa jẹ́ tọmọ yẹn ṣe rí gbà, ó sì di olóòótọ́.
Ẹ ti rí.
Ṣùgbọ́n yẹn fẹ́ lé ọmọ yẹn mú kó ń sáré bọ́ ọmọ yẹn.
Àdúgbò wo ni?
Kẹ́ lè gbọ́ voice note.
Ọmọ yẹn sá, ọmọ yẹn ságbá, ó sá lọ ságbá sí kejì, ó lọ gba sí kejì wọlé, ó lọ sọ fún ìyá ẹ̀kọ́ báyìí báyìí ló ṣẹlẹ̀.
So yẹ gangan nǹkan tó yẹ kó tiẹ̀ fẹ́ táwọn èèyàn ti ń target ẹ̀ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n fẹ́ dé ọmọ yẹn sí padà again kó tó di pé ètò ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ó ṣe wàá mú Kòfò ọmọọṣẹ́ ń jẹ́ lánàá. Ìyẹn ń bọ̀ láti ilé láàárọ̀ kùtùkùtù, ìyẹn ń bọ̀ níbi iṣẹ́. Ìgbà tí ìyẹn ń bọ̀, tí ìyẹn wá dé iwájú ilé ẹ̀, tó gbé iwájú ilé òun dá, ó yẹ ti máa ń yọ ẹ lẹ́nu tipẹ́tipẹ́, tó ti máa ń yọ ẹ lẹ́nu, òun fẹ́ bá sùn, òun fẹ́ bá sùn, òun fẹ́ bá sùn, òun bá sùn. Ẹ pé àwọn ìyá ẹ̀ wọ́n ti máa lọ, wọ́n ti máa ń kí fún un pé ó stop rubbish tó ń bá wọn àwọn ṣe, kò gbọ́. Ṣùgbọ́n ọmọ yẹn máa ń bọ̀ láti ilé láàárọ̀, bọ́mọ yẹn ṣe ń lọ níwájú ilé ẹ̀ báyìí, bóyá gbé ọmọ yẹn látẹ̀yìn nìyẹn, bóyá gbé wọlé lọ nìyẹn, tó gbé iwájú ilé ẹ̀ dání ní àná yẹn, bóyá gbé wọlé lọ nìyẹn, bóyá lọ́wọ́ rọ̀ fọmọ yẹn mọ́nu ilé. Ọmọ yẹn ṣáà ń pariwo, ọmọ yẹn ń ṣagídí, ọmọ yẹn ń ṣagídí, ọmọ yẹn ń ṣagídí, tó fi já pátá mọ́ ọmọ yẹn ń di báyìí. Ọmọ yẹn gbé òyìnbó já pátá mọ́ ọmọ yẹn ń di báyìí, tó fẹ́ ní pé kóun yọ okó kóun fi sí ọmọ yẹn lára báyìí, ọmọ yẹn ṣáà fi force tì í, ọmọ yẹn ṣe sá nìyẹn. Níbi tí ọmọ yẹn tó ń sá ló tún fà á látẹ̀yìn, ó fa búra ìbúra ìtújà, ọmọ yẹn ṣáà tún fi wèrè sá lọ jáde bẹ́ẹ̀.
Màmá tí ká yé.
Wọ́n tó ṣẹlẹ̀ ní ọmọọṣẹ́ ń jẹ́ dẹ̀ ni ọmọọṣẹ́ ń jẹ́ ìyẹyẹ mi sí ìyàwó aláyé.
Ṣé Ìbàdàn kọ́ ló ti ṣẹlẹ̀ o?
Ìbàdàn kọ́ ni eléyìí, Mushin níbí, ní Mushin ló ti ṣẹlẹ̀. Máa yẹn dẹ̀ ni tó ń rape àwọn ọmọ ọlọ́mọ káàkiri nínú mọ́tò. This is it. Jẹ́ ń pe màmá yẹn.
Ó jọ ẹranko náà, ó jọ ẹranko, kò jọ èèyàn. Ẹranko ló jọ, honestly.
Ó ló jẹ ẹranko.
Kò jọ èèyàn rárá.
Ó ju ẹranko o. Ń bọ̀, jẹ́ ń pe ìyá yẹn.
Ó jọ slave white gidi o.
He looks more like animal, kò jọ èèyàn.
Ẹ rí bó ṣe jọ slave white ni, ó lè ṣẹ̀gbọ́n ẹ̀ níbẹ̀ yẹn tó bá wà ní dáadáa o.
Hello.
Ẹ King White náà jọ èèyàn náà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mute, ẹ jọ̀ọ́, ẹ̀yin house, ẹ jọ̀ọ́, ẹ bá mute, ẹ dẹ̀ power tap, ẹ jọ̀ọ́, ń tọrọ Ọlọ́run. Màmá ọmọ tí ó ṣẹlẹ̀ sí, àwọn náà wà lórí fóònù yìí. Ẹ káàárọ̀, màmá.
Ẹ káàárọ̀ sir.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Well, ní ìjẹta, that was on Monday morning.
Ìjẹta.
Ọmọ mi ń lọ, ó ń lọ síbi iṣẹ́. Ibi tó ti ń lọ ibi iṣẹ́. So òjò ń rọ̀, so kò lè gba ilẹ̀ lọ, wá orí walkway.
How old lọmọ yẹn?
Orí walkway sí ilé.
Yes, okay, ẹ máa sọ̀rọ̀ lọ.
So ó wá gborí walkway. Orí walkway tó wá gbà yẹn, máa yẹn àrẹ̀mọ aládùn náà máa ń pè káàkiri, àrẹ̀mọ àrẹ̀mọ náà máa ń pè ní ìmọ̀ actual name ẹ̀. So ó wá fà á pé, "Ah, ìwọ ni mò ń dóde," pé ìwọ ni mò ń dóde. Ó wá ń fa ọmọ yẹn, ó ń fà á, ó ń fà á, ó ti fẹ́ẹ́ fà á débi ẹnu ọ̀nà ẹ̀ yan ibi gate ẹ̀ ni ẹnìkan wá ń bọ̀. Ibi tó ti ń, ó ṣà ń pariwo, ń pariwo, ẹnìkan, mo rò pé ẹnìkan wá ń bọ̀ láti ìsàlẹ̀ yẹn, láti òkè. Bó ṣe ń bọ̀, bó ṣe filẹ̀ nìyẹn. Ó dẹ̀ handle ẹ̀ pẹ̀lú trousers ẹ̀ dání. Bó ṣe handle ẹ̀ nìyẹn, tó dẹ̀ torí pé ẹni yẹn ń bọ̀ báyìí, ó kàn sá lọ ni. Ó kàn jẹ́ kọ́mọ yẹn ó rí, ah, sorry, ó release ọmọ yẹn wá, ọmọ yẹn wá rí bisá. Meanwhile, before then, ọmọ yẹn ti ń report ẹ̀, which I called twice wípé, "Uncle, ọmọ yẹn ń report yín fún mi pé ẹ̀ ń molest òun, ẹ̀ ń sọ pé ẹ fẹ́ fẹ́ òun, ẹ fẹ́ fẹ́ òun. Ṣé kò dàgbà, ẹ dàgbà jù lọ ni?" Àwọn làwọn ń bá ṣeré ni o. Mo ní eré kí ni, ẹ má try ẹ̀ mọ́ o. Wọ́n dẹ̀ láwọn ti gbọ́. Gbà tó tún di about a month or two.
Irú máa yá ti tó Irú máa yá ti tó how old?
Ọmọ yẹn tún wá report. Ah, máa yá ti máa wọ 50, 50, 50 plus.
50 plus. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So ó tún wá repeat ẹ̀ the second time. Repeat tó tún wá repeat, ó tún wá sọ fún ọmọ yẹn, tún wá délé, ó tún sọ fún mi. Mo wá lọ bá wọn, mo wá yàkàyàkà wọn pé tẹ́ ẹ̀ bá fẹ́ ṣorí burúkú, tí n bá fi lè pe ọmọ mi tó jẹ́ navy yẹn rárá, ìyá máa gbé yín ni. Ó ṣàtún mú mi mọ́ra pé kí n má, pé kò sí problem, pé kí n má bínú. Àtìgbà yẹn kò dẹ̀ sí nǹkan kan kí tìjẹta yìí tó wá ṣẹlẹ̀.
So kí ló ṣẹlẹ̀ ń jẹta ẹ̀?
Ìjẹta yẹn ni mo ṣàlàyé pé ó fa ọmọ yẹn níbi tó gbé tí ń bọ̀ wá síbi iṣẹ́.
Ṣó ó ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Ṣé ní fífà yẹn?
Náà tó ti máa ń ṣe fáwọn ọmọ yẹn, ká àwọn ọmọ kéékèèké tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Apart from ọmọ tí yóò ti ṣe fẹ́ any other person?
Ọ̀gá àtìkọ́, ó ti ṣe fáwọn ọmọ rẹpẹtẹ, ó ti ṣe fáwọn àyálé ilé gan.
But ẹ̀yin àbúrò CP lẹ́yìn náà.
As at that time, I didn't want to tell anybody anything. I just kept quiet n pé because I'm a type of a person tí mo lórúkọ nínú politics. So I never wanted to make any noise. So ìgbà tí kinní yẹn wá ṣẹlẹ̀.
Ìkan àǹtí Ìkan lẹ máa mú. Ṣé politics lẹ fẹ́ mú àbí ọmọ yín? Bí ẹ ṣe fẹ́ fight fọmọ yín, ẹ gbàgbé politics. Ọmọ yín, wọ́n mú lẹ́sọ̀ ọmọ yín. Ẹ ti get
Kerry, as at that time, I have warned him. I have given him my own warning. Ṣé kò yé yín?
Okay.
And that is the only way I could have done it that time. But mi ò rántí, mi ò mọ̀ pé ó tún lè padà wá.
Because ẹ wà in position àti treat fuck off bọ̀bọ̀ yìí, ó yẹ kẹ́ ẹ nìkan lọ gbé láti tọ́ṣọ ẹ̀, láti expose ẹ̀ more than Yes now.
Ṣé nísìn? Ṣé nísìn?
Yes.
Yes, we've done that. They are looking for him. Ó ti sá lọ.
Okay, ó ti sá lọ ń sìn.
Ó ti sá lọ.
Ṣé ẹ ní nọ́mbà ẹ̀?
We went to the police station. We went to the police station. We went. I introduced myself as CP Balogun, the cousin of CP Balogun, and they did their necessary work.
Okay, now ó ti yé mi sí.
Wọ́n tẹ̀ tún fi patrol àtúnfi wa lọ. But unfortunately, this thing àìtí rí.
Àdá onísìn tán bá ti gbé fọ́tò ẹ̀ síta, wàá mọ̀ pé òun ti commit. A máa da fọ́tò ẹ̀ sí gbogbo gbòòrò ayé. So kán kú declare kán Kán bá wa declare wanted nígbà yẹn kó lè rọrùn fún wa gan.
We've done that. That is it. So àwọn human rights ní kí n padà wá ní àárọ̀ ọ̀la, which I will go there tomorrow morning.
Alright, ẹ jẹ́ kán declare ẹ mọ̀ ẹ ní ẹ nágbára, ẹ wà in position àti treat sí fuck off bọ̀bọ̀ yìí apart from big blogging. Ẹ̀yin ni ọ̀gá, ẹ̀yin kọ́ làbúrò Abímbọ́lá Balógun CP?
No. CP, yes.
Ẹ jẹ́ jọ ẹ jẹ́ àgbé, ẹ jẹ́ kán bá wa declare wanted. So ti yé yín?
I'll do that.
Ẹ jẹ́ kán bá wa declare wanted.
I'll do that.
Ẹ jẹ́ kí n gbọ́ reaction àwọn èèyàn, máa pè yín padà táwọn èèyàn bá fẹ́ béèrè question lọ́wọ́ yín.
Okay, sir.
Màá pè yín padà mọ́. Èèyàn 650 ló ń wò wá báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá power tap. Ẹ jọ̀ọ́ ń torọ lọ, ẹ jọ̀ọ́ ń torọ lọ, ẹ bá power tap.
Bọ̀dá mi.
Màá sá ọ̀rọ̀ rẹ o.
Nǹkan tí mo rí sọ̀rọ̀ yẹn ni pé ìgbà tó yẹ kí ìyá yìí ti react, nígbà tó ti ń disturb ọmọ yẹn, tó yẹ kí ìyá yìí ti react, political reputation ló ń fight fún. She was busy fighting for political reputation, kí reputation wọn politically má bàa bàjẹ́. Ó yẹ kó ti react sípẹ́, but ó ti late.
Political admission.
Reputation wọn lóyún politics pé kó má bàjẹ́. Ẹ àwọn politician làwọn, so orúkọ wọn ò gbọ́dọ̀ bàjẹ́. Ta lórúkọ ẹ̀ ń bàjẹ́ torí ọmọ bí òṣòbí? Ta ló ń ba everything jẹ́? Ìgbà tí kíní yẹn ti kọ́kọ́ ṣẹlẹ̀ ló yẹ kó take action, kì í ṣe ìgbà tí ó wá di ó ti wá kan.
Ẹ̀yin tẹ́ tún jẹ́ alágbára, tẹ́ tún jẹ́ àbúrò CP.
Ẹ ìgbà tí nǹkan tí àbúrò sí bí ò bá lè sort, ṣé wàá la wá fẹ́ sort ẹ̀ abẹ́gi?
Bọ̀dá láti, ẹ káàsán, mo kí gbogbo ilé. Bọ̀dá láti, ẹ má bínú. Ṣé ẹ ò believe, ẹ rí pé ẹ ò kàn rí pé ẹ kàn fẹ́ waste time wa ní báyìí, torí ọ̀rọ̀ tó wà lẹ́kọ̀ọ́ tí ẹ ṣe nǹkan tá lè dá sí. Number one, wọn làwọn jẹ́ politics, àwọn ò dẹ̀ fẹ́ kórúkọ àwọn bàjẹ́. Number two, àbúrò CP ni wọ́n. Ṣé mo lè ní case, mo lè ní nǹkan kan kí n sọ pé mo fẹ́ wá bá yín pé kẹ́ ẹ bá mi gbé sí online, kí n má sọ pé kí n má sọ fún family mi tàbọ́kọ́ mi kan bá mi handle ẹ̀? So wọ́n dẹ̀ sọ pé political ni wọ́n, politics ni wọ́n, so wọn ò dẹ̀ fẹ́ kí orúkọ àwọn bàjẹ́ ní politics. So owó ìtàn fi wá gbé wá fún àwa tẹ wá. Ẹ jẹ́ ká move so to the business jàre, ẹ má disturb wa, ẹ má tiẹ̀ waste time wa, mo forúkọ Ọlọ́run bẹ̀.
ọ̀rọ̀ tó wà ìwọ náà mọ̀ pé ọ̀rọ̀ ọmọ tó involve, ọ̀rọ̀ ọmọ tó involve, ọ̀rọ̀ ọmọ tó involve ló jẹ́ kí n gbé wá ọ̀rọ̀ ọmọ.
Ẹgbà táwọn dẹ̀ sọ pé àwọn fẹ́ kórúkọ àwọn ṣé àwọn bílì pé àwọn ọ̀rọ̀ ọmọ òyìnbó bí ó nígbà táwọn sọ pé àwọn fẹ́ kí orúkọ àwọn bàjẹ́ ní politics tó tiẹ̀ wá sọ yẹn ló tiẹ̀ bí mi tó tiẹ̀ fi ba gbogbo ọ̀rọ̀ jẹ́.
Tó yá, má bínú, má bínú.
Ẹ jẹ́ ká move on jàre.
Wọ́n ń comment sísàlẹ̀ wọn náà, ọmọ aládò nípa àwọn lọ ní Mushin, so ìdí nìyẹn tó gbọ́dọ̀ bà gbogbo abẹ́ àwọn ọmọ ọlọ́mọ jẹ́ Mushin.
Àwọn ọmọ aládùn ò kọjá òfin.
Ògùn pọmọ aládò dànù.
Wọn ò kọjá òfin rárá.
Táwọn ọmọ aládùn kọjá òfin.
Àwọn Pẹ́rẹ́ ìyá ọmọ yẹn ló fuck up láti ilẹ̀.
Oyé mi o.
Wọn ò kọjá òfin, ìyá yẹn ló fuck up láti ilẹ̀.
Ìyá yẹn ló ti ìyá yẹn ti tó ti ó ti
Ìkọ̀ yìí tẹ́ jẹ́ àbúrò CP, ó yẹ kí wọ́n ti lo power kan, kí wọ́n ti gbàgbé bọ̀bọ́ yìí sí kirikiri tipẹ́.
Ah ah, despite pé ti gbọ́ pé ó tiẹ̀ ti pẹ́ tó ti ń ṣe é.
Ẹ jọ.
Ó ṣe first time pẹ̀lú ọmọ yín nìkan.
Ìwọ Kazeem Ajao, kó tó lọ fọ́nì, kó tó lọ fọ́nì, are you getting my point? Hey, ẹ̀yin, hello.
Hello, lórí ẹbí.
Hello ma.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
N tí mo fẹ́ sọ, ẹ ti dá obìnrin yẹn lóhùn ní the right thing, ẹ lè blame ẹ. Ó take necessary step. Tó bá ń pé ìjọ tí ọkùnrin yẹn tó ti kọ́kọ́ fọwọ́ kan ọmọ yẹn náà ló ti gbé lọ sí police station, àwọn èèyàn lè máa accuse ẹ̀ pé torí power. Àwa náà là ń kígbe pé abuse of power, abuse of power. Èyí tí náà tó bá mọ̀ tó bá commit crime lẹ́lẹ̀ sọ pé kìíní ọmọ mi detective ni. Tẹ bá dẹ̀ máa pè mí, ẹ máa pè mí màmá tí ẹ má dárúkọ ọmọ yẹn just because of iṣẹ́ tọmọ mi ṣe. So ẹ má jẹ́ ká blame obìnrin yẹn. Intent ti sọ fún obìnrin yẹn is right, she's done the right thing. Ẹ jẹ́ ká kẹ gbé fọ́tò ẹ̀ síta kọ́wọn èèyàn wà àbúrò ẹ̀. Ẹ bá wà lẹ́gbẹ̀ẹ́ pedophile, ẹ bá wà lọ́dọ̀ murderer, until tó bá commit ẹ̀ṣẹ̀ lẹ́lẹ̀ mú. So please.
Yes ma, ó ti ń ba bọ̀ tẹ́lẹ̀. Àwọn fúnra wọn dẹ̀ sọ wọ́n nítorí politics, torí politician táwọn jẹ́. Wọ́n sọ náà, wọ́n underline ẹ̀, wọ́n nítorí politician táwọn jẹ́.
Nígbà yẹn náà sọ Ẹ máa gbọ́, nígbà yẹn ni wọ́n sọ.
Ìgbà tó ti ń fọwọ́ tẹ ọmọ yẹn kiri, tó bá ti involve ọlọ́pàá ńgbà yẹn, kò ní ba dé level yìí, wọ́n á ti dẹ́rù bà kọ́tà ń sọ nìyẹn.
Dr.
Kì í ṣègbà tó bá ti wá bọ́ sórí.
Ṣe rí.
Ẹ but ìyá ìyá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ politics báyìí.
Ẹ ó dọ̀ ẹ jẹ́ gbé call ìyá wa yìí.
Ẹ jẹ́ ká move on, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká move on.
Ká tó move on, ẹ jọ̀ọ́, tó lọ́wọ́ a lè move on bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ọmọ wà bẹ́ẹ̀. Ẹ mò ń gbọ́ yín mà.
Ẹ káàárọ̀ gbogbo ni. Ẹ jọ sà, màmá tá ṣẹ̀ bá wa.
A gbọ́ yín dáadáa o.
Wọ́n ní àwọn màmá tá ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán nípa program tẹ́ ẹ̀ ṣe lọ́wọ́. Nígbà tí ìjọba ò bá lè gbé ẹlẹ́ṣẹ̀ sí orí bench warrant láti wà láwárí, ṣé àwa tó wà lórí social media ló máa bá ìjọba wá wọn? Nǹkan mi ò máa rí sí wà ìta ó gùn má ṣe gbé wá òbí ìtọ́jú ọ̀rọ̀ wọn, but ìjọba gbọ́dọ̀ gbé sórí bench warrant tó bá sá lọ. Wọ́n bá lè gbé sórí bench warrant, anybody tó bá rí, wọ́n á jọ́ declare wanted. It will be easier for them to capture than pé ká gbé wá sórí ọ̀dọ̀ wa. Àwọn ní ìjọba tó wọn ò lè gbé iṣẹ́ ìjọba wá fún wa, àwọn ilé yẹ ká gbé iṣẹ́ wa lọ́dọ̀ ìjọba. Ẹ ṣé sà.
Ẹ ṣe gọbẹ. So ẹ̀yin tẹ́ bá mọ ẹnikẹ́ni tó bá mọ arákùnrin yìí, òun rèé. Ẹnikẹ́ni tó bá mọ arákùnrin yìí, wanted ní lọ́dọ̀ tèmi ń bì báyìí. Kọ́lọ́pàá tó declare wanted, is a wanted because wọn kàn tí officially pronounce him wanted ni. Ẹ ti rí Kazeem Ajao, Kazeem Ajao, ẹ ti rí Kazeem Ajao. Tó bá mọ̀ wọn ara ẹ, yọjú, yọjú kó tó di gídígbò, kó tó di horo sí horo, kó tó di horo sí horo. Yá lọ fara ẹ fọlọ́pàá. Ọmọ tó yà díẹ̀ ẹ̀hẹ́n, òun náà dọ́mọdóyà ò dẹ́gbọ̀n dábúrò. Wọn ní ò tiẹ̀ mọ, ò mọ neighbor, ò mọ my neighbor, ò mọ my brother in the wood. Òun ni o. Please, Baba Alado name is very important o. Ta ló dà kan wọn náà ọmọ Baba Alado ni wọn ní Baba Alado ni. Ta ló dákọ pé ọmọ Baba Alado gan ni ná? Gbọ́dọ̀ ti gbọ́ yẹn náà. Ẹ má, ẹ jọ̀ọ́, ẹ má mú ọ̀rọ̀ Baba Alado wọ̀. Ẹ jẹ́ ká treat pẹ̀lú eléyìí. Òun leléyìí, another picture tún ni. Ah, òkìrì leléyìí. Ah.
Burúkú, ẹ wò bó ṣe rí, aláyé bàjẹ́, olófò.
Arm robber gidi lẹ́ni, arm robber gidi.
Tẹ́mi tèmi.
Ẹ jọ, kí ni age ọmọ tó ń sọ pé ó kí ni age ọmọ tó ń sọ pé ó abuse yẹn náà?
Ọmọ Ọmọ 21. Ẹ wojú bóyá rí, ẹ wò.
Dr. Latisne.
Àwọn family Caro White.
Tá.
Dr. Latisne, ṣẹ́rí ṣẹ́rí, mo inú mi dùn gan bẹ́ ṣe Dá wa lóhùn pé since tọ́rọ̀ yẹn ti involve ọmọ, torí ẹ̀ la ṣe lè brush ẹ̀ aside. Ṣe rí Nàìjíríà àti bí àwọn ọlọ́pàá wa ṣe ń ṣiṣẹ́, gbogbo wa la mọ̀, àfi tá a bá fẹ́ gbójú sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wo ọ̀rọ̀ Mohbad tá à ń sọ yìí, ẹ wo bí wọ́n ṣe ṣiṣẹ́. Oríṣiríṣi case míì, ẹ wo bí wọ́n ti ṣe ń ṣiṣẹ́. Ẹni tó lóun àbúrò CP yìí.
Pé gbogbo wèrè tó ń ṣe yìí, ó ti fi ń affect mental health àwa ẹ̀gbọ́n.
Òun gan làwọn èèyàn ń sọ yẹn. Wọ́n ní bàbá aládò, wípé bàbá aládò wọn ò mọ̀ sóṣì tó ń ṣe, wípé tó wáyé pé bàbá aládò gan mọ̀ ń pa kínní ni, fúnra wọn gan náà máa fà á lọ́lọ́pàá lọ́wọ́.
Ṣe rí ibi tí mò ń bọ̀ gangan nìyẹn. Ẹni tí ó jẹ́ àbúrò CP tó wá lè gbé ọ̀rọ̀ yìí wá síta, ó mì pé connection tọ́gbẹ́ni yẹn ní, apá ọlọ́pàá ò ká.
Á dáa fún yín.
Tọ́lọ́pàá bá mú, tọ́lọ́pàá bá mú, ọlọ́pàá ò tiẹ̀ ní mú ni, wọ́n máa filẹ̀. Àìmọye ìgbà tí wọ́n ti máa report ẹ̀ ní police station tí wọ́n máa filẹ̀.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, mò ń gbọ́ yín
Bọ̀ bórúkọ ẹ̀ ṣe jáde ní ìsinyìí, tó bá gbé jáde tí wọ́n dárúkọ bọ́n yẹn sọ pé àwọn ará ọmọ babaládò tí babaládò mọ àwọn iṣẹ́ aburú míì táwọn ọmọ yẹn ń ṣe, tó bá pariwo ìsìn lọ́wọ́ ṣẹ̀ máa tẹ̀. Ọgbẹ́ni yẹn bó ṣe wà yẹn kò sá lọ bọ̀, àwọn ọlọ́pàá ń rí wọn ò lè mú ni, wọn ò ní lè mú, torí gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pẹ̀lú ra wọn, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu pẹ̀lú àwọn iṣẹ́ ibi kankan tí wọ́n ń ṣe. Ìdí nìyẹn ta fi láti pariwo ẹ̀ báyìí kí wọ́n gbé picture ẹ̀ jáde báyìí.
Ìyẹn ìdí tèmi
tó máa jẹ́ kọ́lọ́pàá wa lè ṣiṣẹ́ wọn nìyí.
Ẹ ṣe gan, expander. Ìdí nìyẹn ẹ ti rí tó dàbí ayákìlá yìí, ẹ ti rí. Ìwọ Kazeem Àjàó Kazeem tó ń gbé Mushin, Mushin ló ń gbé, o ti gbọ́. Tó bá wọn ẹ̀ kó jáde lẹ́rọ̀, tó bá wọn ẹ̀ má jáde lẹ́rọ̀. Go better go and report yourself in police Ghana station. Kó yá lọ sí Ghana, ai, mo ní Ghana station, kí ló kọ ọ?
Bọ́lá tí ẹ rọra o.
Police station. Kó yá lọ sí police station, kó lọ report ara ẹ̀ kó tó di horo sí horo, kó tó gbé wanted lẹ lórí. Ó ti rí pedophile ni ẹ, èmi mo sọ bẹ́ẹ̀, orí ẹ ti dàrú. Wo.
Mr. Lati.
Rapist ni, rapist ni.
Mr. Lati.
Pedophile kan ni, rapist lélẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, mo ń rí táwọn èèyàn kan sọ pé 21 is an adult. Even if 21 is an adult, ìyẹn ò mí pé kọ́ máa molest ẹ̀.
Ṣé ó dìgbà tó bá jí lọ gbé tó lọ rape ẹ̀ kó tún pa, tó bá rape ẹ̀ tó tún pa, ṣé àràwọn tó rape yàn tó tún pa after rape ni?
Ó yẹ bẹ́ẹ̀ Kò mí pé Àbí? Wọ́n dẹ̀ sọ pé 21 is an adult, 21 is an adult. Ẹ bá ṣe 21 is an adult sí, ìyẹn wá pé kọ́ máa molest ẹ̀ ni.
Ìyẹn wá ní kó má sádéhùn, kí má tó tiẹ̀ ká má dá kọ́mọ má willingly, kọ́mọ má willingly láti tẹ̀lé lọ, kó má lọ jí wọn gbé lọ, kó má lọ canvas wọn.
Rapist ni.
Ká tẹ̀ gbà pé òṣì làwọn politician wa náà ń ṣe ní Nàìjà, ṣùgbọ́n 21 bó tẹ̀ ṣe adult, ìyẹn ò ní pé kán máa molest ẹ̀.
Nǹkan tó fẹ́ béèrè náà nìyẹn.
Tó sì wà lọ́ndà, ó yìí wà lọ́ndà àwọn parent ẹ̀, ọmọ tó sì wà lọ́ndà àwọn parent ẹ̀.
Nǹkan tó fẹ́ béèrè náà nìyẹn pé ṣé
Ọmọ ọjọ́ wo lọmọ 21 years tí ìbá ti pa yé bàjẹ́? Ẹ wèrè èèyàn gan ló máa sọ pé ọmọ 21 years adult ni. 21 years, ọmọ jọ́ lọmọ 21 years tí ìbá ti pa yé bàjẹ́.
ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
No. Lọ́ndà no. Lọ́ndà òfin. Lọ́ndà òfin, kì í ṣe adult ní lọ́ndà òfin.
Ẹni sùúrù, 18 years, Ẹni sùúrù, ẹ má fi emotion sí kinní ìjáde.
Adult ní lọ́ndà òfin.
Ah, 18 years, adult ní 18 years, but story eléyìí sìn ẹ, ṣé ó jọmọ yẹn gbé àbó tọmọ yẹn jáde àbí báwo ni?
Ó ń tọmọ ẹbí kó jí gbé, kó ń dẹ̀gbọ́n, ó ń dàbúrò, ó ti ba ẹbí wọn jẹ́.
Ọ̀ọ́dẹ mọ́nú family wọn àbọ̀dẹ mọ́nú family wọn.
Wọn ò mọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ nínú kó ń dẹ̀gbọ́n, ń dàbúrò, àbúrò gangan ló ń canvas.
Ok, àbúrò ló wá pariwo jáde báyìí.
Àlàyé sì pọ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Bọ́lá láti Mr. Jack ní kẹgbẹ́
Àlàyé sì pọ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Àlàyé pọ̀ lórí ọ̀rọ̀ yẹn deep ju báwa ṣe gbọ́ yìí lọ.
Ó dì ju bá yín sọ bó ìyá yẹn ṣe sọ lọ. Ìyá yẹn brief ẹ ni.
Yọ̀rọ̀ bọ̀, ẹ yá mi lọ́dọ̀ yín, màá gbé wọlé padà.
Ìyá yẹn kọ́ brief
Yọ̀rọ̀ bọ̀, ẹ yá mi lọ́dọ̀ yín.
Wàá ṣe brother mi, ọ̀rọ̀ yẹn deep ju báwa ṣe gbọ́ yìí lọ, brother láti.
Brother, tí èèyàn kan pé ká ẹ pé Prime kó kúrò ní select platform.
Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Wọ́n ní pé kẹ́ pé Prime Boy kó kúrò ńbẹ̀.
Òun náà ṣọmọ kékeré náà, òun náà ṣọmọ
Ẹ ló gbogbo lé o.
Ṣé bọ̀dá Láti ló máa pè é ní
kékeré.
Ẹ ló ẹ ẹ jẹ́ kí n sọ fact fún yín.
àtúndì báwọn ẹ̀rọ Ìjọmọdé ni.
Ṣe rí bọ̀bọ̀ tẹ fi picture ìwọ̀n yẹn nísìn, lára àwọn personal security guard bàbá Aládò ni, lára àwọn boys tó ń tẹ̀lé bàbá Aládò directly, second in command like ní bọ̀bọ̀ yẹn.
Pàdí mi ṣó Pàdí mi, ṣó dá mọ̀ ni, ṣó mọ̀ ni?
Mo mọ̀ náà, mo sọ fún yín pé that is the person tó ń tẹ̀lé bàbá Aládò lẹ́yìn. So eléyìí tẹ̀ ń sọ yìí kò lè ever, wọn ò lè ever, because Aládò ò ní gbà. Aládò kan one, Mushin one. Àwọn wèrè ló yẹ ká lé kúrò nínú system wa. Gbogbo orú nǹkan báyìí ló yẹ ká lé kúrò nínú system wa, you understand? So mo kàn ní kí n sọ yẹn fún yín, so kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ bá ṣe ń gbé wọ́n máa tẹ́rì, because Aládò kò sẹ́niwẹ̀ tí bàbá yẹn ò ní èèyàn. Bàbá burúkú, ẹ mọ bí Òṣùpá ṣe kí ni ẹ eégún abitakólì lẹ́yìn.
Eégún burúkú
Ìdàdá ìjọgbọ̀n òjá ní ìjọgbọ̀n òṣè dánìkan fà á. Ẹ bàbá Aládò kò lè sí nǹkan kan, ẹ̀rà sọ́kàn ọ̀rà lọ sọ nítùbí nùbí, because according to the story, 21 years old according to the law is an adult, though kò yẹ kó forcefully rape ẹ.
Yes now.
You understand? Kọ́ya lọ sọ nítùbí nùbí. That's all I can say.
You are, God bless you.
Thank you.
God bless you, Mr. Jack. At 21 years old, ah, 18 years ni under Nigerian law. Ká ní below 18 sí yẹn ẹ̀, òun ni wọ́n lè charge, òun ló lè pariwo bọ̀ above 18. Story yẹn gan gùn jù báyẹn lọ. Wọ́n máa fún wa lóko níbi sọ́jà rẹ̀.
Wọ́n brief ẹ̀ ni. Wọ́n brief story yẹn.
Bóyá dàbí ọ̀rọ̀ Mohbad náà nìyẹn from day one, wọ́n fún wa ní fake story from day one. Nǹkan làṣírí ṣe wàá pọ̀ jàǹjà ẹ̀ lọ́tún lọ́sì báyìí. Káwọn máa disturb wọn.
Mo fẹ́ parí, a máa switch síbẹ̀ yẹn, mò ń bọ̀, mo fẹ́ parí kíní chapter.
All right, all right, all right.
A máa switch síbẹ̀ yẹn. Mo kàn fẹ́ táì Debbie dẹ̀ ń bínú lọ́wọ́ báyìí, Debbie tó yẹ kó bá wa. Ó ní Ẹ káàárọ̀.
Bọ́lá láti ẹ káàárọ̀ sà. Yes sà, ẹ káàárọ̀ gbogbo ilé.
Àǹtí Bọ́lá.
Sà, ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta sà. Ṣé rí mọ́mì tó wá tó gbé ẹjọ́ wá yẹn? Mi ò mọ nǹkan tó máa ń ṣe àwa òbí gbà míì tá a máa ń fẹ́ràn ara wa ju àwọn ọmọ wa lọ. Now kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, mo gbọ́ nísìnyí ó dà pé ọmọ yẹn ó ti ń report fún màmá ẹ̀. Màmá náà ò lè pariwo nítorí political kínní òun. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ambition òun. Ambition òun.
Nítorí political ambition òun, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ká ní pé ọmọ yẹn ìgbà tó ti tí máa yẹn ti ń fà lọ́tún tó ti ń fà lọ́tún, tọ́mọ yẹn ò bá ṣàlàyé fún màmá ẹ̀, ìyẹn is another thing, but ọmọ yẹn ń ṣàlàyé fún yẹ ẹ̀. Ṣé bí àwọn òbí yìí, bí ààbò la jẹ́ fún àwọn ọmọ wa láti dáàbò bò wọ́n, bo àwọn ọmọ tá a bá bí, tó pé nígbà tí màmá yẹn tó mọ ti kọ́kọ́ sọ lálàkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì tí màmá yẹn ti tó sọ pé òun lọ síbẹ̀ lálákọ̀ọ́kọ́, òun ní kinní kan ẹ̀, ó ní kò rí bẹ́ẹ̀, òun tún lọ lẹ́lẹ́ẹ̀kejì, òun lọ.
Àyìn 700 and plus ló ń wò wá náà, 700 plus. Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ power tap, wọ́n ti ń flag mi again.
Ẹ ká gbé lọ fàáfàá, ẹ ká bẹ̀rẹ̀ tap.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbé like lọ.
WhatsApp, ẹ jọ̀ọ́.
Ẹ ká
Ẹ jọ̀ọ́.
Káyọ̀ màmá yìí ti wá síbẹ̀, ó ti kó àwọn ọlọ́pàá wá síbẹ̀, ó ti pariwo máa yẹn, ó pariwo ẹ̀ gidi.
gbé lọ fàáfàá.
Máa yìí ò ní ní gut láti ṣe nǹkan tó ṣe fọ́mọ yìí fún un. Ní ìsìn màmá náà wò fẹ́ sọ̀rọ̀ síta nígbà yẹn, ní ìsìn kí ló ní tó wá sọ̀rọ̀ síta ní ìsìn?
God bless you.
Ìjà tó ti ń get too much.
Màmá yìí gọ́gọ́gọ́gọ́gọ́, màmá yìí gọ́gọ́gọ́gọ́gọ́, ẹ̀gbọ́n ìyá Mohbad ni màmá yìí jẹ́.
Lọ́wọ́ ni.
Kí ló dé táwọn òbí ń ṣe báyìí? Gbogbo ọmọ táwọn Gbogbo ọmọ tí a bí báyìí, a ní àkáǹtì níwájú Ọlọ́run láti sọ pé bá àwọn ọmọ tó kólé wa lọ́wọ́, bá a ṣe tọ́ wọn rèé.
Allah.
Kí ló dé?
Mo ti send number yẹn.
Bàbá Mohbad sọ òun ò fẹ́ kú, òun ò fẹ́ kú, ṣùgbọ́n ọmọ ẹ̀ lè kú fún un. Màmá yìí náà sọ torí àbíṣọ̀hún òun ò fẹ́ kó bàjẹ́, ṣùgbọ́n ayé ọmọ ẹ̀ lè bàjẹ́. Ọmọ méjì lọ́wọ́ òun nìkan ṣo, ẹ̀gbọ́n àti àbúrò.
Ikú ilé ló fẹ́ pa ọmọ ẹ̀. Ikú ilé ìyá yẹn fẹ́ fi ikú ilé pa àwọn ọmọ ẹ̀ ni.
Ẹ̀hẹ́, ṣé fipá àwọn ọmọ yẹn lè gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn láyé láyé táyé máa fi parẹ́?
Wọ́n ní nífẹ̀ẹ́ ìyá wọn.
Ṣe mọ̀ pé ìyá yẹn olóṣèlú ni? Ìyá yẹn olóṣèlú ọ̀kan ò lè ṣe ọkọ lẹ́yìn Dàda Ìjọ̀gbọ̀n ní Mushin. So ìyá yẹn ó ń bẹ̀rù Dàda Ìjọ̀gbọ̀n ni, òun ni òfin tètè take issue yẹn serious.
Ẹ ṣe Jack Olúṣọlá.
Mo fẹsẹ̀ kanlẹ̀.
Ṣẹlọ́sà olóṣèlú ni.
Bàbá Bílí, ẹ bẹ̀rù ẹ o, ẹjọ́ torí Ọlọ́run.
Olóṣèlú ni ìyá yẹn.
Ok, báyìí sìn.
Olóṣèlú ni Dàda Ìjọ̀gbọ̀n.
Ok, ẹ má bínú. Báyìí sìn, Ìgbà tó ní kó ṣe tó, tó ní òun ò ṣe tó, ṣé kò wá padà ṣe?
Ó wá ṣe tó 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 ń sìn.
báyìí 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 sìn. Ariwo tí yẹ kó pa nígbà yẹn náà kọ́ ló wá padà pa báyìí náà ni. Ó yá, kí láǹfààní
Ọ̀rọ̀ yìí lọ fún àjùmọ̀ yìí sọ lọ.
Kí láǹfààní kó wá
Ọ̀rọ̀ yìí lọ fún àjùmọ̀ yìí sọ lọ.
Àwọn ọmọ yẹn.
Ẹjọ báyìí sìn, ẹjọ ẹ pé ok, ẹ mọ nǹkan kí wá ní main point tó wá pariwo ń sìn. Ariwo tí yẹ kó pa ní àkọ́kọ́ ò pa. Ọ̀rẹ́ dàbí ọ̀rọ̀ ọ̀bọ tó ní kó ṣàmì lọ́jọ́ sí.
Ayọ̀mí.
Hello.
Hello sir, Ayọ̀mí, one minute fún mi.
Hello.
Hello sir.
Yeah, ẹ káàsán o.
Ẹ káàsán sir.
Mo wà lórí program tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́ ni sà.
All right sir.
Ìyá ẹni tí ó dákọ̀ àbáwò lẹ́ẹ̀kan yẹn, mo blame ẹni yẹn o. Bẹ́ẹ̀ ni yẹn ò mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Ọ̀gbẹ́ni tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn. Ọ̀ Kazeem àbí kí ló ń jẹ́?
Yeah, Kazeem.
Òbésèré ló ń bá ṣiṣẹ́. Ibẹ̀ ló bá ọ̀dọ̀ Àbálàdò, kò sí ọ̀dún tẹ̀lé Àbálàdò. Bàbálàdò kẹjẹ rí, Àbálàdò kì í tẹ́kì sí tí o. Gbogbo ẹni àbá máa ń kó mọ́ra. Bàbá ká tí wọ́n bá gbọ́ ọdún ṣẹlẹ̀ yìí kan, bàbá fún ara ẹ̀ máa disgrace ẹ̀, wọ́n máa fà á lọ́pàá lọ́wọ́ ni o. Bàbá kì í o àbíkẹ́ máa ṣíìtì yẹn o, bàbá kì í ṣe ṣíìtì yẹn o. Kọ́ máa fi orúkọ àbá, kọ́ máa borúkọ àbá jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa borúkọ àbá jẹ́. Ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹni sìn, ọmọ àdúgbò lèmi náà ní mo ṣe ìbàyí.
Ṣẹ́yìn bàbá Ẹ sà, ṣẹ́yìn mọ̀, ẹ̀yin mọ̀ Kazeem yìí?
Ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹni sìn, bẹ́ẹ̀ ni. Mo mọ̀, ọmọ àdúgbò lèmi náà.
All right.
Ọmọ àdúgbò ni mí, ṣẹ́ńgẹ̀. Bó ṣe mú ọmọ ìmáàmù kan nìyẹn tó do.
Yes, sir. Ah, ẹ̀yin náà tí ẹ mọ̀ pé ó ń ṣe. Ah, ẹ̀yin náà tí ẹ mọ̀ pé ó ń ṣe.
Ọmọ kan lẹ́gbẹ̀ẹ́ ní ẹ̀ náà bó ṣe tó ìyàwó níyàwó tó wọ́n ń dokú tó.
Ah.
So agbáko bàbá òkú tó ń ṣe bàbá ọmọ ń pa ẹ̀. Ó lè máa kókó àbátẹ́rù bá wọn yàn.
Bet ẹ sà, ẹ sà, ẹ ó dàn sà. Ṣe bẹ́ẹ̀yìn súnmọ́ bàbá, ẹ̀yin náà súnmọ́ bàbá.
Àwa súnmọ́ bàbá.
Bẹ́ẹ̀ kí ló dé, ẹ ó dàn sà? Ẹ̀yin dẹ̀rẹ̀ ẹ̀yin náà lẹ́ ń sọ gbogbo wọn atrocity tí bọ̀bọ̀ yìí ń ṣe. Kí ló dé tẹ̀yin go lè pe bàbá sákì? Ẹ ó dàn sà, ẹ ó dàn. Ẹ ó dàn.
Wo comment láti wo comment, wo comment.
Ẹni tó ẹnìkan ló máa wà ní control bàbá. Ẹ wo orúkọ bàbá tó fẹ́ bàjẹ́ yìí. Irú ẹ̀yin tẹ́yìn mọ gbogbo ló yẹ kẹ́ ẹ ti report ẹ̀ fún necessary position láti lè lé dànù.
Òótọ́ lẹ sọ sà, irú program tẹ́ ṣe yìí, tẹ́ jẹ́ kí ayé wò yín sìn, àwọn tó máa bá fà á náà máa bá fà á, tó súnmọ́ àwọn àjò òun náà lọ, wọ́n máa bá fà á, kọ́ má pẹ̀.
Ẹ̀yin náà ẹ jẹ́lẹ̀
Wo comment, wo comment.
Program kí ló tẹ̀.
Ẹ ṣẹlẹ́rìí fún wa ìyá tí ọmọ yìí ṣẹlẹ̀ fún níbi kan.
Láti wo comment.
Ẹ̀yin gan mọ̀ pé ó ń ṣe atrocity yìí. Ẹ̀yin gan mọ̀.
Láti wo comment, wọ́n ní irọ́ ni, wọ́n ní irọ́ ni bọ̀bọ́ yẹn ń pa pé bàbá aládùn mọ gbogbo ẹ̀. Wo comment.
Àdúgbò tó ń gbé náà.
Ẹ jọ.
Gbogbo àwọn èmi tó ń gbọ́ ọmọ náà, gbogbo ẹgbẹ́ ẹ máa ṣe náà. Dún àwọn ìyàwó tí.
Wọ́n sọ fún bàbá aládùn nígbà tó ti ń dá àwọn èèyàn báyẹn káàkiri ládùúgbò.
Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Ẹ make sure kẹ́ mọ bí bàbá ṣe fẹ́ gbọ́. Ẹ wo mi hàn á drag bàbá ẹ má. Wọ́n kàn ní ọmọ aládùn nǹkan tó rúkọ bàbá fi jáde, wọn ò ní bàbá ló lọ. Ẹ má get it wrong. Wọ́n ní tá a bá porí kinní kan, a máa porí ìkòkò tá a fi sè é.
Ẹ ọlá mọ́tò sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, máa yẹn right, mo blame máa yẹn tó sọ̀rọ̀ pé ọmọ àbálájọ ni tó bá gbé ọmọ gbélẹ̀. Irọ́ o, bàbá ò ní kí ọ lọ fàdíyà o.
Ok, ọ̀rẹ́ mi nìyẹn.
Bàbá ò ní kí ọjà pátá, àbó ní kí ọjà pátá rárá.
Kí ni help tẹ fẹ́ ṣe fún wa lórí case yìí sìn? Kí ni help tẹ fẹ́ ṣe?
No, bẹ́ẹ̀ ṣe ṣe program yìí sí náà, àwọn tó ti wo gbogbo ẹbí rẹ̀ tó ti wo náà, wọ́n ti wo kiri báyìí náà, àwọn tó máa jáde náà máa jáde. At least gbogbo ayé ń sọ̀rọ̀ ẹ̀kan, gbogbo ayé sọ̀rọ̀ ẹ̀kan, àbẹ́ sọ pé bàbá gbogbo rẹ̀ pé àwọn tó wà ní bàbá bá báwọn PRPA àbáwọn tó ń jókòó ní bàbá, wọ́n lè máa wo program yìí náà.
Bẹ́ẹ̀ni, because èèyàn 800 ló wà wájú wa mi báyìí sí 800 plus so.
Ẹ̀ so that is just it. Èèyàn kó ìbára sí ọmọ rí ìjẹ́ ìṣẹ́ nítorí ìjẹ́ àjàpá mọ̀ àbọ̀
But ẹ ṣé ẹ̀yin lè report case kẹ́ ẹ sọ pé ẹ wà lórí social network, ẹ rí bọ̀bọ̀ kan tó ń ṣe show nípa Kazeem Àjàwó, kẹ́ ẹ dẹ̀ take action, kẹ́ ẹ lè kúrò ní sàkání bàbá. Kò àwa tí mo bàbá ti pẹ́, ó kọ bàbá ò bàjẹ́ rí.
Bẹ́ẹ̀ni, ẹ bá wọ ìjọba ti kúrò program yìí sí, àwọn tó máa rí ẹ máa ti àti máa pa àwọn èèyàn, a máa pa àwọn tó yẹ ká pè pé ìkọ́ báyìí la ìlú program sẹ́yìn náà wò á wò, a máa send ẹ̀ sí wọn kọ́ wò ó, tó bá ti wá iṣẹ́ à olókòkò àbájẹ́ ni so wáyé tí bàbá yìí tí mo fẹ́ ṣe. Ṣé ẹ jẹ́ pọ́ìntì mi?
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan fún understanding tẹ̀lé. Ẹ ṣé gan sir, thank you.
All right.
All right.
God bless you, sir. God bless you, sir.
Ẹ jẹ́ ká power tap o. Ká gbé lọ Pa follow the host.
Ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, tó lọ. That is that for that. So inú mi dùn pé Show tá a ṣe ó dé necessary position bí tá a fẹ́ kó dé.
Ká gbé lọ power tap.
So hello ma.
Uncle Lati, you doing well? Mo kàn fẹ́ rọ àwọn èèyàn ní mo fẹ́ bẹ àwọn èèyàn ni. Ẹ yé castigate woman yìí torí Ọlọ́run. Torí irú tẹ́ ń sọ lóríṣiríṣi ìnáwó èèyàn ò ṣe ń jáde láti wá sọ kankan. And on the point of pé bóyá ọmọ yẹn jẹ́ 20, kò bá jẹ́ 50, tí ò bá jẹ́ pé consensual kínní, then it's against the law. Mo máa fi orúkọ bo ẹnìkan tí mo mọ̀, ó lọ sí jail nígbà tó òun pẹ̀lú ìyàwó ẹ̀ wọ́n ti fall out, wọ́n dẹ̀ jọ ń gbé. Ó lọ sí jail torí pé ìyàwó ẹ̀ sọ pé ó rape òun. Tóbìnrin bá ti sọ pé tó bá fẹ́ ṣí láṣọ wò, tó bá sọ pé stop, kò gbọ́dọ̀ stop. Òun ló ní ara ẹ̀. Kọ́wọn èèyàn yé sọ pé kòtò
Ìlú òyìnbó tá a wà gan mi, ìyàwó mi gan tó bá ní òun ò fẹ́, òun ò fẹ́ sex, tí n bá fagídí bá sùn, mo lọ rape ẹ̀ mà ni.
Yes, àní ẹni tí mo sọ yìí, ìyàwó ilé ẹ̀ ni, ó dẹ̀ lọ. Woman yẹn ó mú wá láti Nàìjíríà ni. Mo rò pé kò wá fẹ́ tètè ṣèwé fún torí ìwé ló fi ṣe kinní. Ó dẹ̀ cry rape, bọ̀bọ́ yẹn lọ sẹ́wọ̀n. Ìyàwó ilé ẹ̀ lẹ́gìlú kinní ni. Tóbìnrin bá ti sọ pé no, no is no, kò bá jẹ́ 50, kò bá jẹ́, but at the end of the day, ní Nàìjíríà yẹn is a joke. 90% wọn rapist ni wọn, torí wọn ọmọ 10 year old yàtọ̀ sọmọ 12 years old. Gbogbo wọn bàbá òṣì yẹn náà, àwọn ọmọ kékèké náà ń dó, olórí burúkú ni gbogbo wọn. Wọn kàn ń bá àwọn ọmọ yẹn, wọn kàn ń bá wọn láyé jẹ́ ni. So please, ẹ
Ká follow láti tabari ká follow.
Support 15. Stop castigating her. Let people come out. It's just because of all this your negativity and kẹ́ máa blame ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ ká support 15, please. Have a bit of knowledge.
Thank you.
Yeah, lọ sí school ni, I don't know. Yeah, let's support her.
Àlọ school, àlọ school, ẹ̀rì ẹ̀rọ wa, àlọ school.
Prince, ẹni tó sọ̀rọ̀ yìí, Prince, ẹni tó sọ̀rọ̀ yìí, kí ni ká wá sọ táwọn àwọn north tó ń dún ọmọ 12 years old, tó ń fẹ́ ọmọ 12 years old, kí ni ká sọ sọ̀rọ̀ wọn?
Àti ẹ̀ lọ school kó
Because ó kàn sọ̀rọ̀, àwọn kọ́là kàn sọ̀rọ̀, ó kàn sọ̀rọ̀ ní north.
Èèyàn máa ń dàgbà Èèyàn máa ń dàgbà
Ọmọ 13 years old
Máa bẹ̀ jà o, máa bá ẹ̀jà sí kí ló ń wọlé.
Èèyàn máa ń dàgbà ńgbà míì tán kì í mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀.
Online la wà, online la wà.
Ó dà, mo ti gbọ́.
Ìyá èèyàn mọ bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ o. Wọ́n ṣe bí olóyìnbó ń sìn, wọ́n bẹ̀ sí tán twist tongue. Wọ́n láwọn kan ò lọ
Ó kàn tiẹ̀ ń jam talk, ó dẹ̀ ń jábọ́, ó dẹ̀ ń jam talk.
Ó ti tó, ó bẹ̀rẹ̀.
Ọ̀dẹ̀ èèyàn nìkan ló máa ní ìyá èèyàn ní fault.
Sorry, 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 ẹ má bínú, ẹ má bínú. Mo fẹ́ bèrè pé question kan sìn lọ́wọ́ speaker, lọ́wọ́ caller yìí sìn, tó yẹn pé àwọn ni ọmọ wọn wá bá ní first time, tó wá report kìíní yẹn fún ní first time, kí ló máa ṣe? Ṣé wọn ní gbígbèsè ni? Wọ́n ṣe react in the first time. So now, ah, ẹ ká bá ẹni tó bá jẹ̀bi àbá òyìn nípa ń pé wọn níjà fún.
Ẹ̀ẹ́dẹ̀ Yorùbá náà tó ní kẹ́ máa bá wí náà ni pé wọ́n ní ẹjẹ́ alákatá lọ́nà ká tó fàbọ̀ fẹ́ di ẹ̀.
Ah, lọ ìgbà kan nìyẹn o, àtẹ̀dí àtàkátà ọmọ bá wọn wí same time ni o.
Inú mi tiẹ̀ dùn. Inú mi tiẹ̀ dùn.
So brother Tí ọlọ́pàá ò bá declare bọ̀bọ̀ yìí, tí ọlọ́pàá ò bá declare bọ̀bọ̀ yìí bí wanted, ṣé àwa lè máa pè ní wanted?
Tààrẹ ni tó mọ bọ̀bọ̀ yìí.
Ṣá a lè post ẹ̀ pé wanted ni nígbà tó ti declare?
Èmi lè declare wanted, mo lè declare wanted.
Because ẹ̀yin ò sí lù.
Ẹ blogger ni Láti no.
Ẹ̀yin ò sí lù.
Pé bó ṣe máa ń ṣe nìyẹn. Tọ́ ti sẹ́lẹ̀rì tàti nẹ́lẹ̀rì pé tọ́ ti nẹ́lẹ̀rì pé bó ṣe máa ń ṣe ó ń dó wọ́n ní kò mọ̀ yẹ́
Ọmọ ẹ nàmá yìí sìn àti gbọ́ pé gbéyàwó níyàwó. Odò ọmọ ìmáàmù.
Ẹ káàárọ̀ onílé.
Ẹ jọ máa mọ́ látọ̀ wọ́n mi.
Rapist is offence.
Mọ́mì, mò ń bọ̀ mà.
Rapist is offence. Nílùú táwọn ń gbé yìí.
Ẹ jọ, ẹ ó dọ̀ mà, mò ń bọ̀. Ẹ lo ẹ ó yẹ sọ̀rọ̀.
Offence everywhere.
Ẹ bá mute, ẹ jọ, mò ń bọ̀. Àwa ni ẹ.
Àkú ètò.
Àwa ni.
Ẹ̀rà ṣe rí ìyá yẹn, èmi lè bú ìyá yẹn o, tó ní tó ń pe rẹ̀ ní politician àbí kìíní yẹn, èmi lè bú.
Nítorí pọ́n ti sọ pé politician ló ń bí inú, ló ń bí gbogbo èèyàn nú.
Abiyamọ. Ẹ kò kí ṣe number one, kò kí ṣe abiyamọ. Àpáti pé ó jẹ́ oní kinní kan, kò kí ṣe abiyamọ. Ọmọ yẹn fẹjọ́ sùn ẹ̀ lákọ̀ọ́kọ́, ó fẹjọ́ sùn ẹ̀ lẹ́kejì, ó wá ṣẹ̀ṣẹ̀ dé lẹ́kẹta. Bóyá ó ti pàdé ọmọ yẹn gan yáàsì ló ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé òun fẹ́ pariwo síta torí pé òun ò fẹ́ borúkọ òun jẹ́. Àbọ̀ lórí burúkú ni àbúrò ìyá Mohbad àbẹ́gbọ̀n ìyá Mohbad.
Ẹ ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ má ti bínú tán, ẹ má ti bínú tán, ẹ má bínú tán.
Ok. Ẹ jẹ́ kí n ṣe sáàpù kan fún ẹ mọ̀ pé mi ò sí, ẹ mọ̀ pé mi ò sí nílé.
Ẹ̀yin abiyamọ, ẹ má bínú.
Ọmọ mi pè mí ní last month, ó sọ fún mi pé ọmọ school kan mọ́ disturb òun. Ẹsẹ̀kẹsẹ̀ ni tó bá mọ ìyànà ọba tí Ìgàndò, Ìgàndò gángan lọ́dọ̀ wa. Ó ní ká ẹ̀gbọ́n àbúrò mi kó lọ sí police station, kó lọ report. Wọ́n dẹ̀ lọ arrest ọmọ yẹn. Ó lóun kàn bá ṣeré ni. Mo ní wéré wòrèwò nìyẹn.
Ó mọ̀ nìyẹn, kò ní dé sàkání rẹ̀ mọ́ rárá rárá nìyẹn. Wọ́n tó fi máa sọ pé torí pé ó ti report fún mi lákankan, èmi kàn fojú fò dá. Irú fojú fò dó òfò wo nìyẹn? Àbò lórí burúkú ni ẹ̀ tí ìyá Mohbad ṣe tó kó wa sí ìyọnu tí ò ti jẹ́ ká kúrò ńbẹ̀, tó ń bẹ̀rù ikú. Àbò lórí burúkú ni. Ẹ wò dájú, ẹ méjì ló bí mi ọ̀dọ̀.
Ẹ ó jẹ má bínú.
Ẹ ló mú mi àgé, ẹ má bínú.
Ẹ má bínú Kọ́là.
Ẹ má bínú, ẹ mú mi àgé.
Hello.
Bọ́dá Láti, ẹ má bínú o. Ìgbà tí mo wà ní kékeré, ẹ Sùúrùlérè ni wọ́n bí mi sí. Tí mo wà ní kékeré, ó ní àwọn bachelors kan, wọ́n máa ń gbé, wọ́n rent yàrá kan down the two buildings from our house. Mo wà ní kékeré o. Gbọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo wà níbi 13, 14 years. Bọ̀bọ́ yẹn wá pè mí, ó wá ní kí n wá. A máa ń kíra wa o. Ọmọ àgbà mi, wọ́n máa wá síwájú ilé wa, wọ́n máa dúró. Èmi rò bóyá ó fẹ́ràn mi iṣẹ́ ni. Bí mo ṣe lọ sí ìlú ẹ̀ nìyẹn, ó wá mú mi wọnú yàrá, ó wá fẹ́ wá fọwọ́ kan ọwọ́ mi. Bí mo ṣe pa ó da kọ́mọbìnrin máa smart, bí mo ṣe gbá ọwọ́ ẹ̀ dànù, bí mo ṣe sá lọ nìyẹn. Mo wá lọ sílé, bí mo ṣe sọ fún mọ́mì mi, mi ì tí ì jẹpo, mi ì tí ì jata. Mọ́mì mi wọ́n jábọ́ ta ni straight, wọ́n ya aṣọ ọmọ lára ni, wọ́n ti ṣe é yán. Ẹ mọ àwọn ọmọ Unilag ni mọ́mì mi lọ, wọ́n ṣe é yánmayànmá kí ọlọ́pàá tó gbé títí di èní yìí, òun ló mú kúrò lẹ́kọ̀ọ́. Olórí burúkú ẹ̀ ti di pásítọ̀. Tí ó bá jẹ́ ìyá gidi, nǹkan tí ìyá gidi yẹ kó ṣe fọ́mọ ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ politics nìyá yẹn ń dùn. Ẹ má bínú o, ẹ má bínú. Ìyá gidi kan, ó máa kọ́ nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe fọ́mọ ẹ̀ yẹn. Ẹ wá yẹ kó ẹ ti mọ̀ pé ní máa ń mú lẹ́sà àwọn ọmọ káàkiri, ó wá gbé dé ọ̀dọ̀ ọmọ yín gẹ́gẹ́ bí ìyá gidi. Even èmi tí mò ń sọ̀rọ̀ nílùú òyìnbó.
Ẹ wá ó yẹ kí wọ́n lo, ó yẹ kí màmá yẹn lo admission ẹ̀ láti báyé bọ̀bọ̀. Èmi kí ni mo wá wà ní politics fún?
God bless you. Ìkan tí mò ń sọ
Thank you láti sinẹ́. Nǹkan tèmi náà fẹ́ sọ nìyẹn. Thank you.
Lo admission mi láti báyé bọ̀bọ̀ ìjẹ dànù. Wọ́n ti gbàgbé ẹ̀ sí kirikiri.
Thank you. Bẹ́ẹ̀ ni.
Máa make advances.
Ṣé kò ṣá Ọlọ́run ṣe ò gbọ́pẹ́ wa tí ò fọ́kàn ọmọ ọmọ tí ò
Àti sinẹ́, ṣé bọ̀bọ̀ yẹn ń do ó ń do màmá tó ń do ìyá gẹ̀yẹ náà ni?
Gbà yín wá.
Gbọ́pẹ́ wa.
Ó ń lè àwọn ọmọ ń dàǹtí.
Tó ń do màmá gẹ̀yẹ náà ni.
Ó ṣe jà.
Abiyamọ nìyá mi o.
Ó ṣe ọmọ tí.
Wọ́n ló ń ṣe mẹ́ta papọ̀, ogun àìkú ló ń ṣe.
Láti sinẹ́ láti sinẹ́ wọ́n kí ló fẹ́ kí ló bìlí pé Kàrímọ́ ṣe wà bitter gan?
Máa máa máa.
Ṣùgbọ́n molest Kàrímọ́ lẹ́ẹ̀mejì.
Torí pé wọ́n mú lẹ́sẹ̀, wọ́n abuse ẹ̀.
Lẹ́ẹ̀mejì. Nǹkan tó ṣe wà bitter gan nìyẹn, pé àwọn èèyàn wá ń béèrè níbo nìyẹ́ ẹ wà, níbo nìyẹ́ ẹ wà. Nǹkan tí Kàrímọ́ ṣe tó ṣe wà bitter gidi nìyẹn, pé tó bá jẹ́ òun wà lọ́ndà ìyá òun, irú nǹkan yẹn ò ní ṣẹlẹ̀. Mi mọ èjì tó fi molest ẹ o, mi mọ èjì tó wà ń gbà yẹn o, mi mọ èjì yẹn kí ni yẹn gan ló ń dùn.
Wọ́n mú lẹ́sẹ̀ olórí burúkú Ìyábọ̀ Òjó náà, wọ́n mú lẹ́sẹ̀ ẹ̀ náà ló ṣe báyé jẹ́, ló fẹ́ fi kanra má wá. Olórí burúkú Ìyábọ̀ Òjó, wọ́n mú lẹ́sẹ̀ òun náà ló ṣe ń báyé jẹ́ dòní lónìí.
All mothers should be very careful and very vigilant. Tọ́mọ bá
Advice tí mo fẹ́ ká lẹ́ni, ẹ jẹ́ ká lẹ́ni, ẹ má máa jẹ́ ká máa da ọ̀rọ̀ nù.
All Sorry, ẹ mọ̀ kan all mothers, all mothers, because iṣẹ́ ẹ̀yin lẹ́ni.
Ọ gbogbo wa la bí amọ̀. Ó mọ̀ wípé ẹ̀dọ́nà ẹ mọ̀ rú pé irú bọ̀bọ̀ yìí, ó lè lọ rape kan níjọ́ kan kó kú mọ́ ọ lọ́wọ́, kó dẹ̀ kó lọ ṣe lóku òru. Ó dìgbà tí bọ̀bọ̀ yìí bá lọ rape èèyàn débi pé ìkan kú mọ́ ọ lọ́wọ́.
Ó máa tètè ṣẹlẹ̀ rí fún un.
Ẹ̀mí gan wọ́n lè fẹ́ táṣírí ẹ̀ kó lọ rape èèyàn kó pa á.
Ó máa ti ṣẹlẹ̀ rí, ó máa ti ṣẹlẹ̀ rí mọ́ lọ́wọ́.
Ó jẹ́ ń dẹ́rìn pẹ́. Ìgbà tọ́mọ mi join army ní 18, she's a virgin. Tí bá dọ́dọ̀ ẹ̀ báyìí, máa béèrè lọ́wọ́ ẹ̀ ní ṣó ṣáà mọ̀ pé oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ní camp wọn. Máa béèrè lọ́wọ́ ẹ̀, ta ló fọwọ́ kàn ẹ́? Á ní no, nothing. Màá tún béèrè lọ́wọ́ ẹ̀, ṣó ṣì wà ń bẹ̀? Ṣé kinní yẹn ṣì wà ń bẹ̀? Ìgbà tó yọ ní mọ́ this.
Ṣé èyí ni security bẹ̀ ni?
Mo láti béèrè ní ìgbà tí mo mọ nǹkan tó gbé kúrò ńlé, kó má dẹ̀ gbé nǹkan mi pa, kó má gbé padà wá sílé.
Ẹni tó ẹnu kọ́lọ̀ má yẹ káwọn ọmọ wa kọ́ má ṣì rìn.
Ìkànnì odi méjì kínú Ìkànnì odi méjì kínú bí ni nà mú mi.
Ẹ máa ní táì wọ́n má jẹ́ kán gé ẹ jẹ, má jẹ́ kán ṣe
No, mo láìtọ̀ àjọ wà náà ni.
That is that for that. Àti rẹ́ni tó ẹni ẹ ti náà máa contact mi padà, so àti rẹ́ni tó mọ arákùnrin rapist, mo hate rapist láyé mi.
But normal normal no, our parents, ká wà very very vigilant pẹ̀lú àwọn ọmọ, ká jẹ́ káwọn ọmọ wa jẹ́ ọ̀rẹ́ wa, káwọn ọmọ wa.
Ṣọmọ Mushin ni láti sinẹ́? Ṣọmọ Mushin ni bọ̀bọ̀ náà?
Ọmọ Mushin ni.
Wọ́n ní bàbá
Wọ́n ní ṣiṣẹ́ lọ́ndà Babaládò.
Àwọn ọmọọṣẹ́ Babaládò ẹ láwọn ọmọọṣẹ́ Babaládò.
Wọ́n ní Babaládò, wọ́n ní tó bá pé Babaládò gan mọ̀ ni, àwọn Babaládò gangan ló máa fà lọ́lọ́pàá lọ́wọ́.
Send ẹ̀ sí Wọlé náà, send ẹ̀ sí, send picture yẹn sí Wọlé. Ó máa mọ̀.
Amọ̀dẹ.
Ah, ah, Ṣèbí ó rí bàbá Aládò lọ́dọ̀ níbi ní ṣọ́ọ̀bù ẹ̀
Kò tọ́ra. Ẹ̀gbọ́n mi. Bá mú mọ̀ náà, mú mọ̀ náà, àìṣe mi lẹ́yìn sọ fún.
Send ẹ̀ sí, bóyá àwọn ọmọ tó ń pè ránṣẹ́ ni, bóyá àwọn ọmọ eruku tó ń pè ránṣẹ́ ni, send ẹ̀ sí.
Yeah, you're right. You're right. Bọ̀dá tí ẹ máa mọ̀, Olùwọlé Amọ̀dé máa mọ̀, ẹ̀gbọ́n máa mọ̀. Torí àwọn ọmọ Mushin, àwọn ọmọ ẹ̀yìn Aládò ni, jẹ́ ń send ẹ̀ sí wọn. Jẹ́ ń send ẹ̀ sí wọn.
All mother, we should be very vigilant and be friendly with your children, especially ọmọbìnrin, especially ọmọbìnrin, because that is the only thing tẹlẹ fi help wọn. Understand?
Tẹ́tìrì láìtọ̀, mo ti send ẹ̀ sí wọn. Now that is that for that.
Mr. Yomi, àtọkùnrin àtobìnrin, àwọn méjèèjì ló yẹ ká wà very careful about them.
Ẹ mo ní pé Especially, ẹ mo ní especially obìnrin, especially.
Because irú ọmọ mi sìn, I told him, mo ní nobody should touch your John Thomas, nobody should touch your head. Yesterday tí mò ń cream fún, ó ní mummy, ó ní mummy, why are you touching my John Thomas? I was like, ah, okay, I'm sorry. You understand?
Hello. Salam alaikum, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kú ètò.
Àwa ni ẹ sà.
Àní ká bá yín dá sí ètò ní a bá yín dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní o.
Ẹ ó yà, ń gbọ́ yín.
Ilé àtọ̀nà gbogbo wa ò ní dàrú.
Àmín.
Gbogbo abiyamọ ayé, ayé ò ní gbé wa lọ́mọ lọ o.
Àmín.
Gbogbo ayé ò ní fún wa lágbára Ọlọ́run.
Àmín.
Nǹkan tó ṣẹlẹ̀ ní sí ìyá yẹn tó fi lóun ò lè sọ̀rọ̀ yẹn, ṣe ń gbọ́ mi?
Clearly.
Ẹ̀hẹ́n. So nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò sẹ́ni tó lè ṣẹlẹ̀ sí o. Ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ̀yin elétò, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Nítorí ẹni yẹn kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn nínú àdúgbò yẹn o.
Ṣẹ́yìn náà mọ̀ ni?
Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn nínú.
Mo ní ṣẹ́yìn náà mọ̀ ẹni ọmọ arákùnrin yẹn. Network. Wọ́n tó ṣe dáa kéèyàn máa ṣe dáadáa nìyẹn. Ṣé tí rí?
Ń ṣe bẹ́ẹ̀ yẹn ní mọ̀ táṣìírí ẹ̀ ti tú.
Ẹ̀dọ́nà, mo ní ṣé ẹ̀yin náà mọ̀, ṣé ẹ̀yin náà mọ̀ ni, ṣé ẹ mọ̀ ni sà?
Mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ ọ́, mo mọ̀ ẹni tí mo mọ̀ dáadáa dáadáa ni.
Ẹ tẹ́ bá ti rí kẹ́ ẹ sọ fún pé ó ti kó sínú wàhálà tọ̀dọ̀ tàwa o.
Nígbò tí kó sínú wàhálà tó ní kò ní gbọ́n bẹ̀ tó ẹni tó bá jẹ́ ọmọ
Ó máa popular wrong way.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fún publicity.
Ó máa popular
Publicity tó lọ fà.
Máa fún publicity dáadáa.
in the bad way. In the bad way. In the bad way.
Máa fún publicity dáadáa ẹni tó ń sọ. À ń gbọ́ yín, bàbá.
Kò tọrọ àlùbáríkà, kò tọrọ àlùbáríkà o. Kò ń ṣe aláwọ̀ kò ń ṣe kejì, kò ń ṣe kẹta bẹ́ẹ̀ nínú àdúgbò yẹn o.
Ẹ̀ẹ́.
Lẹ́yìn blogger kẹ gbà wá. Ẹ gbà wá.
Àwọn àgbààgbà dẹ̀ wà ń bẹ̀.
Ẹ verify, ẹ verify dáadáa, ẹ verify dáadáa. Kò ń ṣe ẹlẹ́ẹ̀karùn-ún nínú àdúgbò yẹn o.
Ah.
Àgbà òkè wà lọ́jà kórè ọmọ tuntun wọ́.
Alright. Ẹ ṣe gan sà, àwa náà ti everyday la máa gbé síta tó máa.
Ìdílé lọ́ba tó ní jèrè.